Ẹ kú dédé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Èèyàn kan ló béèrè question kan lọ́wọ́ mi, and to the best of my knowledge, I don't know if I'm right or wrong, but nǹkan tèmi máa ṣe ni, ó ní tí n bá rí ọkọ ọ̀rẹ́ mi àbí ọkọ family mi tó ní affair tí mo dẹ̀ ka mọ́bẹ̀, ṣé mo máa sọ fún ìyàwó ẹ̀? Mo ní ó depend lórí relationship tí mo ní pẹ̀lú onítọ̀hún yẹn, because a lot of times èèyàn máa ní ọ̀rẹ́, but wàá discern ọ̀rẹ́. O lè kó gbọ́ ọ̀rẹ́ ẹ sínú category kan náà, ò dẹ̀ lè kó gbọ́n family ẹ sí category kan náà. Ó ní ṣe pẹ̀lú relationship tẹ ní pẹ̀lú ara yín, ó ní ṣe pẹ̀lú bóyá ẹ ti sọ̀rọ̀ débẹ̀ rí pé, ah, tí kò báyìí bá ṣẹlẹ̀ mi máì kàn sọ fún mi, because some people will tell you point blank pé tó bá rọ́kọ àwọn tó ń ṣàṣemáṣe, má sọ fáwọn. Àwọn mi ò dẹ̀ mind. And some people, you tell them, wọ́n wà diplomatic, wọ́n mọ bó ṣe máa find out whether it's true or it's not true. And some people, you tell them, but they will blame you pé irọ́ ló pa mọ́kọ àwọn, because some people are living in denial, and kì í ṣe pé ojú wọn fọ́ o, they are not blind, but they cannot see, because a lot of times tí ọkọ yẹn bá ní affair or ìyàwó yẹn ní affair, èèyàn lè fura, because there is a lot of things tí wọ́n máa ṣe tó yẹ kó máa mú fura wá, bóyá owó iṣẹ́ wọn wọn kó wá sílé mọ́, things like that, or they are too flirty, or wọn kì í gbélé mọ́. But tí n bá rí ọkọ ọ̀rẹ́ mi àbí ọkọ family mi, ó depend relationship tí mo ní pẹ̀lú onítọ̀hún yẹn, because some people, they cannot handle it. Ẹlòmíì, they love their spouse too much tó jẹ́ pé wọ́n lè handle ẹ̀ pé ó ní affair. Ó lè dá àìsàn sẹ́lòmíì lára. Ẹlòmíì pàápàá ó lè wà depressed to the point of pé ọlọ́mọ ẹ̀kọ́ pa rẹ̀, because ẹlòmíì wọ́n believe pé saint làwọn fẹ́ sílé. Mo rántí years years ago, it happened to me, boyfriend ọ̀rẹ́ mi, and that ọ̀rẹ́ mi, she's like my family, because ọ̀dọ̀ wa ló ń gbé, á ti wọnú ara wa. But boyfriend ẹ̀ ṣalé mi, I told her and she believed me. Òun náà ṣe wá confirm fún mi pé ó ti máa ń ṣe é, pé but òun ò mọ bí òun ṣe fẹ́ sọ fún mi, pé òun mọ̀ pé tóun bá sọ fún mi, màá ti ní kóun fi sílẹ̀. And that day she made a decision to let him go. But àwọn ọ̀rẹ́ mi wà tó yẹ kó tó bá sọ fún, ó máa ní ìwọ ló seduce ọkọ òun ni. So nǹkan tí mo sọ fún onítọ̀hún yẹn, it depends on your relationship pẹ̀lú onítọ̀hún yẹn. I might and I might not, ó depend. But ẹlòmíì tó bá tiẹ̀ sọ fún pé, ah, ọkọ ẹ̀ ń ṣàṣemáṣe, ìyàwó ẹ̀ ń ṣàṣemáṣe, ó mọ bó ṣe máa lo ọgbọ́n láti find out the truth. Bó ẹlòmíì bó ṣe sọ fún ẹ ló máa sọ pé, ah, bóyá ìjọ tó bá jà, ó lè tètè máa sọ, bọ́ ẹlòmíì ó máa sọ náà hàn jà pé ẹ bó kú ṣe ń ṣe nìyẹn, ẹ Yọmí kúkú sọ òun rí ẹ lánàá, ẹ ó wà pẹ̀lú obìnrin kinní kan, wọ́n máa gbé sílẹ̀ bó ṣe sọ fún wọn ni. Táwọn yẹn tí wọ́n máa blame onítọ̀hún pé ṣó fẹ́ dalé àwọn òru ni. So nǹkan tí mo sọ fún onítọ̀hún nìyẹn. Mi ì mọ̀ bóyá àwọn ló ṣẹlẹ̀ sí àbó ṣẹlẹ̀ sí ẹni tó mọ̀, bọ̀ mo kàn sọ pé you need to be careful, because Ọlọ́run má jẹ́ ká gbé ọ̀rọ̀ ọlọ́rọ̀ rù gbà míì, ká fa tiwa sọ́wọ́. Ọ̀rọ̀ tó dẹ̀ kàn wá, tó kàn wá lápá, tó kàn wá lẹ́sẹ̀, Ọlọ́run má jẹ́ kí wọ́n fi yẹ jẹ wá, because some people, you try to help them, wọ́n máa dà á sí ẹ lórí gbẹ̀yìn ni. Ọlọ́run má yẹ ká ṣe ṣí oore ṣe. Kan tí mo sọ fún yẹn, just be careful. For me, it depends on that person, bóyá mo máa sọ fún, bóyá mi ní sọ fún, because ẹni tí ọkọ ẹ ní affair ọ̀ tí ìyàwó ẹ ní affair, to me, wọ́n mọ̀, wọn kàn ní nǹkan tó fẹ́ ṣe sí ni. So mi ìdẹ̀ ni wá tí wàá fẹ́ fi kerosene sí iná tó ti ń jó tẹ́lẹ̀. But some people, they can handle. Àwọn ọmọ, àwọn obìnrin míì, wọn ò gbèrègbè. You tell them and they will act on it. Kì í ṣe pé wọ́n máa bónítàn jà, but wọ́n ti mọ irú ọkọ tán ni, wọ́n ti mọ irú ìyàwó tán ni. Wọ́n ò ní sọ fún ẹ pé òpùrọ́ mọ́ wọn.
Because kì í ṣe òní àná tó ti ń ṣe. Ọlọ́run máa mú gbogbo wa. Nǹkan tí mo advice onítàn yẹn, if it doesn't concern you that much, kò ní dáká máa lo forensic for somebody's health headache. Ẹ fi wọ́n sílẹ̀. And a lot of times, nobody is perfect. Àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú relationship wọn, bóyá obìnrin ló fà á tó jẹ́ kọ́kọ ẹ̀ máa ní affair, bóyá ọkùnrin ló fà á tó jẹ́ kíyàwó ẹ̀ máa ní affair, I don't know. And some people, kò sí bó ṣe lè ṣe wọ́n, wọ́n ní wọ́n ṣe, wọ́n ní kò sí bó ṣe lè ṣe bòlò tó ní irùngbẹ́ náà máa ní affair. Àwọn tó fẹ́ wọn sílé ti mọ̀. So Ọlọ́run má mú gbogbo wa. But whatever we do, tá a bá sneak láti ṣe, tá a bá sneaky, it's not right. And whether we are sneaky or not, ká rò pé àwọn èèyàn rí wa. Sometimes people will see you, but it's not their business. And if people are not even seeing you, do what is right and know from what is right and what is wrong. Ọlọ́run má mú gbogbo wa. But ẹ ká ṣe nǹkan tó yẹ pé ká máa rántí pé somebody is up there looking down at us. Then when we have something good in our life, ẹ má jẹ́ ká pàdánù wọn tó fi jẹ́ pé a máa máa sunkún kiri, because some people, they don't know what they have, and some people, they do know what they have. Wọ́n rò pé àwọn ò lè lose ẹ̀ ni. And some people, no, they know, wọ́n á máa fi ṣeré títí wọ́n máa fi lose ẹ̀. Ọlọ́run má mú gbogbo wa, àní bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ lónìí o. Peace out, ire o.